Take it down to Nigeria. Àbọ̀rọ̀ mọ̀ye nísìn. So eléyìí làwa kan ṣe ń sọ pé, well, two ways around it. Tẹ́ bá ní ká wà ní Nàìjíríà pé current government ń fix ẹ̀ lóòótọ́, tí current government bá fix ẹ̀ tó stable, ṣé ìjọba tó tún bọ̀ lẹ́yìn current government yẹn, ṣó máa lè continue? Ṣó máa lè continue bí tí current government tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn? Ṣó máa lè ṣe the same agenda, àbí wọ́n kàn máa sọ fún wa pé ó máa rí bẹ́ẹ̀, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀? So gbogbo eléyìí ni a gbọ́dọ̀ consider whether we have what it takes láti dá dúró. But téèyàn bá fẹ́ wá dá dúró, èèyàn máa bá gbogbo èèyàn sọ̀rọ̀. Yes, èèyàn máa ṣe consultation, èèyàn máa bá eléyìí sọ̀rọ̀, èèyàn máa bá tọ̀hún sọ̀rọ̀, títí títí tí ìntànfẹ́ yẹn tó máa fi bọ́ sí. Ó dẹ̀ máa bọ́ sí, torí pé ìntàn béèrè fún ẹ̀tọ́ ni, inalienable right lọ́pẹ́ bọ̀, kò ń ṣe tọkọ̀ máa ń fúnyàn pé ẹgbà ṣe rí lára security náà nìyẹn. Ṣe rántí pé protest náà ń lọ lọ́wọ́lọ́wọ́? Wọ́n ò dẹ̀ lè afford pé protest tó ń lọ yẹn kó wá affect àwọn tó jẹ́ members of the public.